Báwo ló ṣe ń wọlé? Ẹni wọ́n gbẹ́sẹ̀ lé ìwé yín, ìwé ìrìnnà yín, ẹ̀ lé wọlé. Báwo ló ṣe ń wọlé? Sọ fún wọn pé bẹ́ẹ̀ ni lẹ́ ń gbà wọlé, ẹlẹ́ẹ̀lẹ́gbẹ̀kọ́ point kan nìyẹn. Ẹni wọ́n freeze account yín, ẹ̀ lè gbowó. Ó ní báwo lè ṣe ń ṣèjọba? Bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà ni yín, ṣùgbọ́n ẹ jẹ́ kágbà yín ó danú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Púpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé in tí wọ́n fẹ́ máa sọ, tí wọ́n máa sọ, tí wọ́n pé ayé máa gbọ́ pé ó wà relevant ló fẹ́ máa sọ. Àgbà ní Kọ́lá Olóòtú lóòótọ́, àìsàn máa kékeré, bàbá wa lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ṣùgbọ́n púpọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bi Sunday Igboho yìí ti pọ̀ jù. Gbogbo wa lè mọ̀ pé Sunday Igboho mọ̀rọ̀ sọ, mọ́jẹ̀sọ̀ náà mọ̀rọ̀.
Ẹ̀yin èèyàn wa, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì àti olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà, mo kí yín. Now, ẹ wo fọ́nrán jámbélé kan tí mo kọ́kọ́ play síwájú yẹn. Àwo Fájìmí ló ń sọ̀rọ̀ lórí interview kan tí olóyè Sunday Ìgbòho ṣe lánàá pẹ̀lú bàbá Kọ́lá Olóòtú, níbi tí olóyè Sunday Ìgbòho ti sọ bí ọ̀rọ̀ Kwara ṣe ń ká wọn lára, pé kíjọba ó gbé wanted kúrò lórúkọ àwọn, káwọn ó lè wọ Nàìjíríà bó ṣe yẹ káwọn ó wọ, káwọn ó lọ pínlẹ̀ Kwara, pé bí wọ́n ti ń pa àwọn èèyàn wa, pa ọmọ Yorùbá, ó bà nínú jẹ́. Now, ẹ̀yin èèyàn, ẹ gbọ́ sí ọ̀rọ̀ yẹn pọ̀ jù. Mo fẹ́ kẹ́ ẹ máa fi comment yín sábẹ́ fọ́nrán ìkẹsì mọ́ ṣíà ẹ̀ pẹ̀lú gbogbo ọmọ Yorùbá. Mo kàn tí ẹ fẹ́ mọ èrò ọkàn wa lórí ọ̀rọ̀ yìí. Ẹ gbọ́ sáwọn ìbéèrè tí bàbá Kọ́lá Olóòtú béèrè lọ́wọ́ olóyè Ìgbòho, bólóyè Ìgbòho ṣe sọ̀rọ̀ lánàá. Ẹ gbọ́ so bad. Ẹ wá jẹ́ àgbọ̀ nǹkan táwo Fájìmí sọ. Àwo Fájìmí sọ̀rọ̀ o, àwọn ọ̀rọ̀ yẹn pọ̀ o, ṣùgbọ́n gẹ́gẹ́ bá a ti mọ̀ pé gba ọmọ Yorùbá ọlọ́gbọ́n olóye ni wá, ẹ gbọ́ sọ̀rọ̀ yìí pọ̀ jù. Ṣé n tó lóye Ìgbòho sọ so pọ̀ jù? Ẹ má bá mi share ẹ̀, kẹ́ ẹ sì mọ comment. Èmi gan máa lọ under comment tájọ mọ́, because mo fẹ́ mọ èrò ọkàn yín èèyàn. Mo fẹ́ kékeré ìwà interactive. Tó bá jẹ́ pé olóyè tó ti sọ̀rọ̀ jù, àbí nǹkan tí bàbá Kọ́lá Olóòtú náà tún sọ ó pọ̀ jù, I just want to know. Ẹ ṣeun, fọ́nrán rẹ̀.
Báwo ló ṣe ń wọlé? Ẹni wọ́n gbẹ́sẹ̀ lé ìwé yín, ìwé ìrìnnà yín, ẹ̀ lé wọlé. Báwo ló ṣe ń wọlé? Sọ fún wọn pé bẹ́ẹ̀ ni lẹ́ ń gbà wọlé, ẹlẹ́ẹ̀lẹ́gbẹ̀kọ́ point kan nìyẹn. Ẹni wọ́n freeze account yín, ẹ̀ lè gbowó. Ó ní báwo lè ṣe ń ṣèjọba? Bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà ni yín, ṣùgbọ́n ẹ jẹ́ kágbà yín ó danú o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Púpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé in tí wọ́n fẹ́ máa sọ, tí wọ́n máa sọ, tí wọ́n pé ayé máa gbọ́ pé ó wà relevant ló fẹ́ máa sọ. Àgbà ní Kọ́lá Olóòtú lóòótọ́, àìsàn máa kékeré, bàbá wa lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ṣùgbọ́n púpọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bi Sunday Igboho yìí ti pọ̀ jù. Gbogbo wa lè mọ̀ pé Sunday Igboho mọ̀rọ̀ sọ, mọ́jẹ̀sọ̀ náà mọ̀rọ̀ sọ. Gbogbo wa, ọkàn gbogbo wa ní ó balẹ̀. Ẹ nítorí àkókò wa, ẹ jọ̀wọ́, màá play fídíò kan fún yín láìpẹ́ yìí níbi tí Kọ́lá Olóòtú tí ó ti gbé olóyè Ìgbòho, tó ti pè wọ́n lórí fóònù pẹ̀lú gbogbo àwọn ọ̀rọ̀ tó lóyè Ìgbòho náà ń sọ. Tábà parọ́ ló kù, gbogbo wa la mọ̀ wípé nípa ọ̀rọ̀ sísọ olóyè Májàsọ́lá, púpọ̀ bẹ̀ kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó tó pọ̀. Ṣùgbọ́n bàbá Kọ́lá Olóòtú, tí olóyè Ìgbòho ò bá ṣọ́ra dáadáa, kí wọ́n ṣọ́ra dáadáa, kí wọ́n ṣọ́ra dáadáa, kí wọ́n ní onímọ̀ràn gidi, Olódùmarè má jẹ́ kí Kọ́lá Olóòtú ó padà kó bá wọn. Ọlọ́run má jẹ́ ó ṣekú pa wọn pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ pìrìsẹ́ńtà tó bá kù láti mọ interview wọn pẹ̀lú level tí wọ́n wà yìí. Nínú ọ̀rọ̀ yìí, mo mọ̀ pé púpọ̀ yín ni ó ti gbọ́, ṣùgbọ́n àwọn kan mẹ́jẹ́ wípé béèyàn bá jẹ́ olólùfẹ́ èèyàn lótìítọ́, mo fi Olódùmarè búra, mo fi ọba tó ní mí, tó ní ẹ̀mí mi búra lọ́dọ̀ gbogbo ayé, mo nífẹ̀ẹ́ Sunday Igboho. Púpọ̀ àwọn èèyàn nífẹ̀ẹ́ Sunday Igboho, ṣùgbọ́n àwọn kan mẹ́jẹ́ pé wọ́n máa sọ pé ikú òkun nípa kíkanjú, ikú odò ní pòmò, ikú tí kò sì náà bẹ ní inú abẹ́ rẹ̀. Ṣùgbọ́n ó yẹ ká kíkanjú, wọn ni ó yẹ kí ikú kíkú tó payà àkókò káàkó ọmọ rẹ̀ kó ti tógi sọ kíyàn máa yẹ̀yìn àgbàlagbà. Nígbà tí bàbá yìí pè yín lórí ẹ̀rọ tí wọ́n ń bi yín léèrè báwo lẹ ṣe ń ṣe, ẹ̀ kó má bàa dùn lẹ́nu mi jù, wọ́n ń bi yín léèrè báwo lẹ ṣe ń ṣe, ẹ̀yin náà padà gba fídíò yẹn, màá fi fídíò yẹn ṣe parí ni. Èyí tẹ̀mí fẹ́ sọ nípa wọn, èyí tí màá wá sọ bóyá ó tó bẹ́ẹ̀ àbí ò tó bẹ́ẹ̀, ẹ padà lọ́mọ gbọ́ ní parí. Mo bẹ̀ yín, ẹ bá mi gbọ́ fídíò yìí parí, because lóòótọ́ la nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n kò yẹ kẹ́ ẹ kúkú ya o, kò yẹ kẹ́ ẹ fọjọ́ ọlọ́jọ́ lọ o, kò yẹ kó jẹ́ wípé ìta fẹ́ ṣe à ń bẹ lọ́hùn pé ah, púpọ̀ sọ pé ah, wọ́n ní ìtafẹ́ ẹnìkan jọ kan, ó ní Yorùbá nation ó ló lè wáyé, Olódùmarè nation ó ló lè wáyé, ó ṣùgbọ́n k'Olódùmarè, Olódùmarè ló mọ ìgbà, gbogbo ìgbà tí ó bá jẹ́ Májàsọ́lá pẹ̀lú ìdojúkọ tẹ́ ẹ ti ní láyé, à ń bẹ lọ́n kọ́ lọ́n jó sojú yín. Ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ ń sọ yìí, ọ̀rọ̀ tẹ́ ń jáde lẹ́nu yín yìí, tẹ́ ẹ bá kíẹ́fù, Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ ni. Torí wípé ní bí ó tẹ̀ pé bá a ṣe kéré tó yìí, à ń gbọ́tẹ̀ kínní, à ń gbẹ́lẹ̀ kejì, àwọn tí wọ́n kọ́ ń ṣekú pátá fi máa lágbára láyé, àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ni láti bí interview. Gbàwo lẹ̀ ń gbàgbára yín lẹ̀, gbàwo lẹ̀ ń ṣe kínní kan, tí kálukú wọn ń jábọ́ láì ṣe pé wọ́n ṣépè fún yín bàbá. Àwọn nǹkan yìí, bá a ṣe nífẹ̀ẹ́ yín tó, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Wọ́n lẹ́yẹ ẹ̀bẹ̀rù, wọ́n ní nítọ́jọ́ nínú odùfà kan nígbà tí wọ́n pè é sójú ogun, Ìrìn kì í púpọ̀ yóò mọ̀ yá àwọn babaláwo. Akọni mẹ́fà ti dúró dò nìkan. Olórí ajógbọ̀n ó wá dira, wọ́n wá dá ifá ní ò gbọ́dọ̀ lọ. Ó ní ó dá ifá, ifá ló gbọ́dọ̀ lọ. Ó lọ nínú òtún pọ̀ lọ́tún, ìwòrì lọ́sì ń gbò dọ̀hún. Akọni mẹ́fà tó ojú kò nìkan, ó pa mẹ́rin nínú wọn, àwọn méjì tó kù sí pupa. Tẹ̀ǹtẹ̀rẹ̀gẹ́ àwọ̀ ẹ̀bọ́n ọ̀nà dáfọ́ lórí ajógbọ̀njọ́ tí ń lọ sógun. Wọ́n mọ̀ dákínù, tẹ̀ǹtẹ̀rẹ̀gẹ́ wọ́n mọ̀ dákínù. Gbogbo ohun tó jẹ́ alágbára, alágbára ń bẹ lóòótọ́, babaláwo sì ń bẹ tó dájú. Ṣùgbọ́n nínú ọ̀rọ̀ Kwara àtàwọn ọ̀rọ̀ bòmíì tán lè ní wọn ètí ìyó orúkọ yín kú nǹkan, wọ́n pè yín ní wanted, wọn èyí ó kọ kú o, wọ́n ti ń ti ọ̀rọ̀ míì, ọ̀ràn míì bọ̀ yín lórí. Ṣé kan torí pé ẹ̀yin lè lágbára jù nílẹ̀ Yorùbá ni? Ẹ̀yin nìkan kọ́ lè lágbára jù o. Ẹ jọ̀ọ́, nítorí ọ̀rọ̀ tí n bá sọ yìí, tó bá bẹ̀yìn tẹ́ jẹ́ fans wọn nínú, tẹ́ jẹ́ olólùfẹ́ wọn nínú, torí wípé a ní láti jẹ́ Olódùmarè dákun, gbogbo ẹni tó bá ní kí Sunday Igboho fọjọ́ ọlọ́jọ́ lọ, tó bá bí gbogbo ọmọ láyé, kó bá pa gbogbo wọn, kó tó wá pa òun gẹ́gẹ́ fúnra ẹ̀. Ọ̀rọ̀ yìí ti pọ̀ jù. Nígbà yìí náà bá gbọ́, ẹ mọ̀ fọpọlọ yín digest ẹ̀. Àkọ́kọ́ tí mo fẹ́ treat ni wípé wọ́n pè yín, báwo ló ṣe ń ṣe kinní kan nínú tó wá lé ń bẹ̀, báwo ló ṣe ń wọlé, ẹni wọ́n gbẹ́sẹ̀ lé ìwé yín, ìwé ìrìnnà yín, ẹ̀ lé wọlé, bó ló ṣe ń wọlé? Sọ fún wọn pé bẹ́ẹ̀ ni ń gbà wọlé, ẹlẹ́ẹ̀lẹ́gbẹ̀ẹ́ kó point kan nìyẹn. Ẹni wọ́n freeze account yín, ẹ̀ lè gbowó, ó ní báwo ló ṣe ń ṣèjọba. Bàbá Kọ́lá Olóòtú, àgbàlagbà ni yín, ṣùgbọ́n ẹ jẹ́ kágbà yín ó dànù o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Púpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ láyé in tí wọ́n fẹ́ máa sọ, tí wọ́n máa sọ, tí wọ́n pé ayé máa gbọ́ pé ó wà relevant ló fẹ́ máa sọ. Àgbà ní Kọ́lá Olóòtú lóòótọ́, ìsọmọ kékeré, bàbá wa lẹ jẹ́, bàbá lẹ jẹ́, ṣùgbọ́n púpọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bi Sunday Igboho ti pọ̀ jù. Gbogbo wa lè mọ̀ pé Sunday Igboho mọ̀rọ̀ sọ, mọ́jẹ̀sọ̀ náà mọ̀rọ̀ sọ, Sunday ò mọ̀rọ̀ sọ. Ọ̀rọ̀ wọn ti máa ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù fún ẹni tó bá dé làákàyè. Bí èèyàn ṣe lè lágbára tó, èèyàn mẹ́wàá, mẹ́fà, mẹ́jọ, wọ́n ń gbé wọn nìkan olóòrìn. Ẹlọ́mọ Yorùbá ni wọ́n ń pa nílọrin. Nígbà tí wọ́n wá pa méjì sílé yín, sọ́mọ Haúsá làwọn, sáwọn èso Yorùbá, ṣé Yorùbá kọ́ ló wá láwọn kọ́ wá pa wọ́n? Àwọn méjì tí wọ́n pa yẹn, ẹ̀ mọ iye ẹbí wọn, ẹ̀ mọ wọn tó dánmọ́ òrukàn, ìyàwó wọn tó dẹ láìlọ́kọ mọ́, tí wọ́n ń jìyà, ẹ̀ mọ ìyàtọ̀ ń jẹ́ ń sìn. Ẹ wá ní wọ́n ń pààyàn lọrin. Sẹ́yìn nìkan Májàsọ́lá, sẹ́yìn nìkan ìní warrior tó le jù tí ń bẹ Nàìjíríà, tí ń bẹ lẹ̀ Yorùbá? Kí ni àwọn tó kù ń ṣe? Wọ́n wá tún fẹ́ ṣe, wọ́n tó mú fọ́tò yín ní Lágelú, wọ́n tún gbé fọ́tò yín yẹn àti ibà Ààrẹ Ọ̀nà Kakanfò, wọ́n tún gbé pọ̀. Wọ́n á bí léèrè tí wọ́n tiẹ̀ wá yọ orúkọ rẹ, kí ló ṣe? Ẹ tún sọ ní gbòòrò ẹnu yín, ẹ̀yin ò ní dúró lórí ìjọba kankan. Ara tó kó bá yín, tó kó wàhálà bá yín, tẹ̀ tí wàhálà fi dé ni. Ẹni tí ó bá bínú kó bínú, ẹni tí ó bá jà kó jà. Ẹni tó wọ́n mú wàhálà dé rè. Federal government ń ṣẹgbẹ́ ẹnì kankan o, ìjọba ń ṣẹgbẹ́ ẹnì kankan. Ìjọba apanipa, apanipa family, apanipa ẹbí run níjọba, ìjọba amúnimóògùn. Ẹ wọ́n lẹ̀ ní dúró ẹnì kankan. Ṣé ẹni tí ó ní wọ́n fóun ṣẹ̀ṣe, wọn ò fóun ní, wọ́n fóun lóye, wọn ò fóun ṣẹ̀ṣe tó gọ̀ ni? Wọ́n wá tún tag yín papọ̀, wọ́n tún tag yín papọ̀ nínú fídíò yẹn. Ẹ lọ́ mọ bá ń bẹ̀ fẹ́yìn tẹ́ bá lè wò tán. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí mo sọ yìí, ẹ̀yin tẹ́ bá di pọ̀ torí ẹ̀mí bàbá yìí ni, because tẹ́yìn bá ń ṣiṣẹ́ kan, èyàn gbọ́dọ̀ ṣiṣẹ́ pé tọ́lọ́ máa ń sọ kó náà sọ́ra rẹ̀. Májàsọ́lá, ẹ sọ́ra yín kọ́ pọ̀ púpọ̀. Ọ̀rọ̀ bàbá Kọ́lá Olóòtú, bàbá Gébú, bàbá Gébú, ah, bàbá Gébú, ẹ̀rín yín ń pa mí. Bàbá Gébú, ẹ̀rín yín ń pa mí. Bẹ́ẹ̀ ṣe ta fẹ́lẹ́fẹ́ ló ń jọ sí sọ́dọ̀ ẹni tó fún yín ló kọ nìyẹn. Ẹ pẹ́ padà sọ́kọ̀ ọ̀rọ̀ tẹ́ ń bí Sunday Igboho ti pọ̀ jù. Ẹni wọ́n freeze account ẹ̀, báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe ń lí, báwo ló ṣe ń ṣèjọba? Sóò ní senator ni? Ṣé Sunday Igboho sóò ní òní gómìnà ni? Wọ́n sọ fún yín pé ìfẹ́ àwọn èèyàn òun ni. Ṣé ká tó block ibẹ̀ ni? Bó ló ń gbà wọlé? Báwo ló ṣe ń ṣe? Tí wọ́n á gbé wanted kú mbẹ́, tí wọ́n á gbé kú mbẹ́ lónìí, ìtún lọ, ń lọ Òkè Ọ̀tà àbí Òkè Ebelẹ̀ pé Òkè Ọdẹ nílọrin, wọ́n tún lọ bẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ kí wọ́n rọrùn yín bí HIV. Ẹ jọ̀ọ́, ẹ̀yin méjèèjì ni mo bẹ̀ o. Tẹ́tẹ́ àrí bàbá ti ga, bàbá Gébú ti wọn, iṣẹ́ táwọn gbà ni wọ́n mọ̀ fẹ́ wà relevant ní gbogbo ìgbà. Ìyẹn Mr. Kọ́lá Olóòtú, Mr. Kọ́lá Olóòtú, ọmọ àdàbánijà, pẹ̀lẹ́pẹ̀lẹ́ dọwọ́ yín. Wọ́n nífẹ̀ẹ́ yín lóòótọ́, but àwọn question yìí ti ń pọ̀ jù. Gbogbo ayé ló ń gbọ́ yín náà. Fúlàní tẹ́ ni wọ́n fẹ́ lọ báyìí, wọ́n ń gbọ́ yín. Àwọn tẹ́ ni wọ́n lọ báyìí, wọ́n ń gbọ́ yín. Kí ló dé tẹ̀ lé làkàì? Ẹ̀ ṣiṣẹ́ làkàì, ẹ̀ ṣiṣẹ́ làkàì náà. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù. Bẹ́ẹ̀ bá lóògùn bí àrùn ni o ò lóògùn ju gbogbo ayé lọ o, ẹ̀ lágbára ju gbogbo ayé lọ o. Nílẹ̀ Yorùbá lásán, agbára tí mẹ́mẹ́ tó fẹ́ kó jẹ́ pé ipò tẹ́ ẹ wà yẹn òun fẹ́ wà ń bẹ̀ ń bẹ́lẹ̀ Yorùbá o, tí wọ́n lè sọ ọ̀sán lóru. Ẹja ṣe díẹ̀ díẹ̀ o. Àwa nífẹ̀ẹ́ yín. Tọ́lọ́run ọba tó ní mi, ó rí mi, ó rọ́kàn mi, ó rẹ́mi mi. Tó bá jẹ́ pé tí mo sọ yìí pé báyìí mo fi kórìíra yín ni, ṣùgbọ́n o, wọ́n ní Ifá kẹ́kẹ́ sọ pé ẹ̀kan so nìkí àgbẹ̀, tẹ́yìn bá kágbẹ̀ lẹ́ẹ̀mejì yóò dàbẹ̀ tó tọrọ sójẹ lọ́wọ́ wọn ni. Ọba tó ní yín kò dé dá yín láàmú. Àwa gain lára yín, àrírin àjò lára yín, ìràwọ̀ gidi tí ò ní wọ̀ lókun ní yín. Májàsọ́lá, ọ̀rọ̀ yín ti ń pọ̀ jù. Sunday, Májàsọ́lá ọmọ aládìíkún, ọ̀rọ̀ yìí ti ń pọ̀ jù, pàápàá àwọn tí interview yín, tí wọ́n bá yín, tí wọ́n bí yín léèrè àwọn ọ̀rọ̀ torí wọ́n ti dàrú, ọ̀rọ̀ tó ń bí yín léèrè, àwọn ọ̀rọ̀ tó jẹ́ pé tó má bi wèrè, ọ̀dọ̀ wèrè ló yẹ ká ti máa gbọ́, including bàbá Kọ́lá Olóòtú, including bàbá Kọ́lá Olóòtú ọmọ àdàbánijà. Ó yẹ kí ọ̀rọ̀ yẹn, ó yẹ kó mọ ní limit. Gbogbo aláṣọmọ yìí pé ìrẹ́tọ́ lọ ń dá Májàsọ́lá, ibi tẹ́ ẹ kù sí ìníkẹ́ sọ̀rọ̀ bínú bá ti bá ṣe rí, bí nǹkan bá ṣe ń dùn yín, bó bá ṣe ń mú yín lára lẹ́sìn máa ń sọ̀rọ̀. Ilé ayé ò gbà bẹ́ẹ̀ o. Mo fọlọ́dùmarè búra tí màá fàbọ̀ gbogbo tọ́lọ̀ ṣe fún mi láyé, mo fi búra, mo nífẹ̀ẹ́ yín, ṣùgbọ́n ọ̀rọ̀ yìí ń pọ̀ ju o. Ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ o. Ifáde babaláwo ní ṣe bí ojo bí ojo, níṣègùn ní ṣe bí àìgbọ́rọ̀dùn àìgbọ́rọ̀dùn wọn ní ṣe kú pa wọ́n o. Ẹja ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, torí pé jẹ́ pé kíkálukú wa ká lè bá bá ẹ̀mí wa débi tó dáa ni. Mo mọ̀ pé ọ̀rọ̀ tí mo sọ yìí yóò bẹ́ yín kan nú tẹ́ ẹ̀ bá ní làákàyè. Mi ń kí ẹ̀yin tẹ́ bá bínú, mi ń kí ẹ̀yin tẹ́ bá bínú, tẹ́ bá pé ẹ̀yin kí ni sọ gbogbo yìí pé ojo ni. Ṣé ẹni tí wọ́n fi joyè oyè tó sọ fún yín pé wọ́n fóun lóyè, wọ́n fóun níṣẹ́, ṣé kò máa lọ́rẹ̀ kò máa bọ̀rẹ̀? Ẹ̀yin ń bẹ lókè òkun mẹ́yẹ̀, ń bi yín léèrè, ẹ̀ ń bẹ lájò, gbogbo nǹkan yín ọlọ́mọdé ò bàjẹ́ ń bíbá ẹ̀. Wọ́n wá ń bi yín léèrè wípé tó bá ti gbókọ yín kúrò ní, tó bá ti gbókọ mẹ́ lónìí o, ẹ̀ tún lo òkè ọdẹ. Ṣé ẹ̀yin nìkan ni? Ṣé wọ́n nìkan la ìwọ nìkan Sunday Igboho, ẹ̀yin nìkan ni wọ́n rí, ẹ̀yin nìkan ni lágbára jù? Ẹ jẹ́ mọ tẹ́ ń ṣe, ẹ mọ tẹ́ ń ṣe o, ẹ mọ tẹ́ ń ṣe o. Ẹ tẹ́ ẹ bá mọ tẹ́ ń ṣe, ọlọ́mọdé kó bí tẹ̀yìn ọ̀gbìn lẹ́nu fún yín, because Yorùbá, gbogbo Yorùbá òwúlẹ̀ gbà ti yín tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ̀rí bá àwọn kan lọ́yọ̀ọ́ tí wọ́n sọ fún yín pé tí wọ́n wí ikú yín pa yín, tó bá burú tó Májàsọ́lá, ìwọ nìkan ni ó kù. Ọba tó nílé ayé òní jó burú fún yín, ṣùgbọ́n àwa nífẹ̀ẹ́ yín, a nífẹ̀ẹ́ yín gidi gan o. Ọ̀rọ̀ yẹn ti ń pọ̀ jù, wọ́n fi máa ń sọ alágbára ni o. Nígbà tí wọ́n kàn mí lára, bóyá ọjọ́ Wednesday ni bàbá yẹn ti ṣe nu Lágelú rédíò ní challenge mbẹ́ yẹn, ọjọ́ Wednesday ni wọ́n ti ṣe. Kí lónìí? Òní ni Monday ẹ tí mo rí ni mo sọ yìí. So fídíò yẹn, ẹ wo iye ẹni tó ti wò ó. Ọ̀rọ̀ tó bá wà nílẹ̀ tó bá lágbára jù láyé mẹ́fẹ́ gbọ́ social media. Májàsọ́lá, actor ni ọ́, akọni ni ọ́, ọ̀rọ̀ akọni ò gbọ́dọ̀ pọ̀ jù. Sunday Igboho, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ọ̀rọ̀ yìí ti pọ̀ jù, ó ti ń sọ̀rọ̀ jù. Lóòótọ́ kí ní yìí ń ta yín lára, gbogbo aláṣẹ mọ̀ pé tí wọ́n fi ṣe yín ó lágbára, ó pọ̀. Tẹ́yìn máa sọ pé nǹkan yóò tọ́ kò dùn yín àbí kò pọ̀, kó náà gbé bọ́ síta kó ṣerú ẹ̀ tí kì bá ṣe pé lórí lọ́wọ́. Kọ́lọ́ olóòtú wà ń pè yín, ẹ̀ wà ń wí kátikàti gbogbo tí ń bí yín yẹn. Ẹ̀ ń bolẹ̀, báwo lẹ ṣe ń ṣèjọba? Ìjọba bàbá wèrè gbé fún yín nígbà tí wọ́n ti burú. Ìjọba wọn gbé fún yín, ìjọba wọn gbé fún yín, wọ́n fi yín àwọn tí wọn ẹ ò pé báyìí wọ́n lè help yín. Ẹ kò pẹ́ kò pẹ́ mo ti lórí bàbá mi Ládọjà. Májàsọ́lá, inú ló kó ẹyẹ gbé. Gbogbo tí mo sọ fún yín tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ má bínú, because mo pẹ́ rí fídíò yìí, ẹ má bínú. Bó ṣe wù mí, bó ṣe rí, bó ṣe yẹ kẹ́ ẹ gbọ́, bọ́lá wọn jẹ́ ẹ gbọ́, because eléyìí kọ́ ni àkọ́kọ́ fídíò tí mo fi sọ pé ọ̀rọ̀ yín ń pọ̀ jù. Wọ́n tún wá interview yín, kò jábẹ́ ẹ lé tí wọ́n fi gbé wanted yẹn kúrò lórúkọ yín. Ó yẹ kẹ́ ẹ careful, kò jábẹ́ ẹ lé, ó wá jẹ́ rédíò. Ṣé òpin tí ń gbọ́ lónífẹ̀ẹ́ yín ni? Ẹni tí ń sọ gan ojú la rí ni ọ̀rí òdenu. Ó wá wù yín o, ẹ̀pá ò lówó tó yín, à lówó tó yín, ṣùgbọ́n àtọrọ jẹ́ o, àlàsọ tó yín, àjíyẹ tó yín, ṣùgbọ́n púpọ̀ ẹ̀dá tí ò tí ì jẹ́ nǹkan tó yín tó sì ń gbà pé tẹ́ bá ń bẹ láyé òun sóríire, ó pọ̀ o. Ẹ má para yín káwọn yẹn sóríire. Tẹ́ ẹ bá para yín before that time, Ọlọ́run tó ní fi ọ̀run kẹ́yìn tẹ́ bá kú.
Ẹ bá mi sọ̀rọ̀ kan ẹ̀ní báwọn èèyàn ṣe ń pè yín káàkiri ìpínlẹ̀ Kwara, lókè ọ̀dẹ ni, nígbaniláwo ni, ní gbogbo ògbóǹnà tí wọ́n ń pariwo Sunday mọ́fìwálẹ̀ wá gbìjà wà, ẹ̀ní bó lẹ lórí lára yín.
Ó jẹ́ nǹkan tó jẹ́ nǹkan ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún mi, tó dẹ̀ dùn mí lọ́kàn gidigidi gan. Ṣùgbọ́n lójú gbogbo ọmọ Yorùbá, bẹ́ẹ̀ ni pé mi ò fẹ́ lọ ṣèrànlọ́wọ́ bọ̀, mo fẹ́ kí gbogbo yẹn understand pé ìjọba Nàìjíríà wanted tó gbé sórí mi, wọ́n ti gbé kúrò mbẹ̀. Tí àwọn bàbá wa bá fọwọ́sowọ́pọ̀, tí wọ́n bá fàyè gbà mí kí n lọ, mi ò béèrè owó lọ́wọ́ ẹnìkankan. Wàláì, mo búra ló kọ́ lọ́tọ́ lẹ́mìí mi lọ́dọ̀, màá lọ síbẹ̀, màá dẹ̀ lọ ṣe gbìyànjú mi tí mo dẹ̀ mọ̀ pé tí n bá lọ bẹ̀, àlàáfíà ìjọba ń Kwara yẹn.
Ẹ ní ìdí owó lọ́wọ́ ẹnì kankan.
Kọ́ gbé wanted yẹn kúrò lórí mi, kọ́ wá wò mí wò pé wọ́n dán mi wò, á rí i pé rere lolúwa. Àìmọye àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ tó pé tó bá tí mo dìde làwọn náà rẹ́dí àti dìde tẹ̀lé mi, tá a dẹ̀ jọ lọ, tá a dẹ̀ lọ rí, tá a bọ̀ rí, tá a láfi ọ̀rẹ́ wà ń Kwara.
Àwọn eléyìí máa ṣe ẹ máa àwọn.
Ẹ̀gbọ́n mi, bàbá, mo fi ń dá yín lójú pé ẹ̀yin bàbá ní ajá àsín lọ́mọ ehoro òsín lé. Ọmọ Yorùbá ni wá. Ilẹ̀ Yorùbá dẹ̀ níbi tí wọ́n ń tẹ̀sùn àṣọ àyẹn. Àbà àwọn tí wọ́n lọ tó àwọn Fúlàní tó wà ń Kwara, àwọn ò mísì gidi. Tó bá dẹ̀ mísì gidi gan làwọn láyà ṣebí ìbọn náà gbé lọ́wọ́.
Tó fi ń dẹ́rù bà sọ́jà, tó ń dẹ́rù bà ọlọ́pàá, tó ń dẹ́rù bà DSS mẹ́.
Fúlàní ti pólísì méjì báyìí, àwọn kan jẹ́ àwọn èèyàn rẹ̀ tí wọ́n ń ṣòwò, tí wọ́n ń ṣe dáadáa.
Àwọn yóò kọ́ là ń sọ ń pa wọn. Àwọn Fúlàní tí ẹ wòye èmi tó ti gbé tó ti padà nínú Kwara. Yorùbá làwọn tó ń pa ń Kwara yẹn. Èmi ò mọ kẹta àwọn Yorùbá, kò sí nǹkan tó fẹ́ mú gbogbo ọmọ Yorùbá kọ́ ẹ ká dìde lọ bẹ̀. Tá à ń pera wa lákọni, tá à ń pé alèsè gbalẹ̀ sáwó. Báyìí kí gbogbo irú àsìkò yẹn ká fèsì Kwara yẹn ni. Tí wọ́n tẹ̀lé ọba sí lórí tèmi, tí mo lè rìn, tí mo lè yan bí mo ṣe yan tẹ́lẹ̀, mo fi Ọlọ́run tó ní ẹ̀mí mi bùrọ̀ ti dé Kwara yẹn.
Ẹlẹ́ẹ̀ni dúró kẹ́nìkankan ó pè yín tẹ́ fi lọ.
Ní èmi ò dóde tẹ́mi tí ọba sí wanted lórí.
Ẹni tẹ́ bẹ́ẹ̀ ṣe Ẹni bẹ́ẹ̀ ṣe ń gbóhùn àwọn ọmọ ìyá yín un, ẹ sì gbéra ẹ lọ ọbẹ̀ pé kò sí
ìjọba kankan. ntọ́kàn. Lọ bẹ̀ bẹ́ẹ̀ ni. Bí mo ṣe ń gbóhùn wọn tó ń sunkún ẹkún kíkọ òun lu yẹn ń ti débẹ̀.
Kábíyèsí.
Mi ní dúró ìjọba kankan ń débẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ.
Ẹ kí ni.
Pẹ̀lú yìí tí mo sọ yìí gan, àwọn ọmọ tó já àwọn ọmọ lẹ́yìn mi ti wà ń bẹ̀.
Báyìí báyìí.
Àwọn ọmọ lẹ́yìn mi tí mo mọ̀ kán free, wọ́n ti débẹ̀ báyìí. Lẹ́yìn wà táwọn aráàlú yẹn gan mọ̀ pé àwọn ọmọ tó jẹ́ àwọn ọmọ lẹ́yìn mi ti wà nílùú yẹn.
Ọ̀tán ṣúgà já.
Bọ̀ táwọn bá fọwọ́sowọ́pọ̀, wọ́n bá president sọ̀rọ̀, wọ́n yọ wanted lórí mi. Èmi tí mo dábòrò wọn gan kàn wọ́n là ń bẹ̀. Gbogbo ayé ọ̀dẹ̀ rí pé mo ti débẹ̀. Èmi ọ̀dẹ̀ nídìí àti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan káwọn sá yọ wanted kúrò lórí mi. Kọ́wọ́ bóyá ń lọ bí mi lọ.
Wanted gbígbélé lórí wọn, ẹ̀ ń gun bàálù, ẹ̀ ń wálé, ẹ̀ ń jáde.
Kìí ṣe ọ̀dọ̀ yìí mò ń gbà wálé. Oore ọ̀fẹ́ lọ́hùn àti oore ọ̀fẹ́ ìjọba Bẹ̀nẹ̀ àti ti Jámánì ni mo fi ń lọ tí mò ń bọ̀. Kìí ṣe ìlú yìí mò ń gbà wọlé o. Tí n bá gbè kó, tí n bá ti ń bọ́lẹ̀ ló wanted wà ń bẹ̀. Ṣùgbọ́n lápẹ́ mo ti ṣe kéèsì ní Bẹ̀nẹ̀, wọ́n ṣe kéèsì mi ń bẹ̀, wọ́n lọ ẹ̀wọ̀n wọn ń bẹ̀, wọ́n dẹ̀ gbé mi lọ sí court, wọ́n dẹ̀ rí pé mi ò jẹ̀bi, mi ì ṣẹ̀, mi ì ṣe nǹkan kan, mi ò pààyàn. Ìjọba Bẹ̀nẹ̀ free mi. Pẹ̀lú àṣẹ Ọlọ́run àti àtìlẹ́yìn àwọn ọmọ Yorùbá gidi, àwọn àgbààgbà Yorùbá kan tí wọ́n dúró tì mí, tọ́lọ́run lò pé ọmọ wa ní Buhari ò lè mọ dọmọ wa láàmú. Ọ̀dọ́ ìjọba tó wà ń bẹ̀, ìjọba bàbá Tinubu náà sọ wípé ẹ̀kẹ́ ń dà wọn láàmú lórí ọ̀rọ̀ Sunday ni. Ó ti ṣe kéèsì ní Bẹ̀nẹ̀, ṣé kó ṣe kéèsì méjì ni? Nígbà tẹ́ ní kò wọ́n tún mú nísìn, kí lòun fẹ́ mú fún? Ó ti ṣe kéèsì ní Bẹ̀nẹ̀, wọ́n dẹ̀ fílì ẹ̀ ń bẹ̀ wọ́n ní ọ̀sẹ̀. Èmi sì kọ́ ní Buhari tí mò ń wá kiri. Ṣé ká tó wá sọ pé kán tó tún mú Nàìjíríà kó tún tún kéèsì míì ṣe ni? But sẹ́mọ̀ bàbá yẹn nìkan kò yé mi sá, ọyọ Ọlọ́run. So àwọn bàbá wa, mo tẹ̀ ti lọ bá bàbá mi Olúbàdàn, ẹ̀yin náà sáwọn pé bàbá mi ló yé mi àtẹ̀yìn àtọ́lọ́, ó sì yé bàbá mi. Bàbá mi ní ti fún un lásìkò díẹ̀ fún wọn yẹn ju ẹ̀ tó. Kò jù bẹ́ẹ̀ lọ. But èmi fi ń dá gbogbo àwọn tí ń pè mí àtàwọn Kwara tí wọ́n rò pé bóyá mi ìfẹ́ bá wọn dá sí lójú pé tíjọba bá fi ọwọ́ ń tẹ̀lé lórí mi lénìí, èmi ò dóde ìjọba yìí ndẹ́dà ti gbàṣẹ lọ́wọ́ ẹnì kankan, màá tàn wọ́n lára ń Kwara yẹn. Bẹ́ẹ̀ mo sọ.
Wanted gbígbélé lórí yìí, akùdé wo ni ó lè máa fà pé wọ́n gbé wanted lé mi lórí o? Kí ni ìdààmú tó wà lórí wanted? Bí akànfẹ́nu kéde ẹ̀ náà ni.
Wọ́n fẹ́nu kéde ẹ̀, wọ́n fi mí sórí system, mi lè gba pálí Nàìjíríà bí mo ṣe wà yìí. Gbogbo àkáǹtì mi wà ní títì pa, mi lè wọ báǹkì kankan, mi lè ṣe nǹkan kan. Malami ìjọba Buhari blọọkù gbogbo nǹkan mi pátápátá, àtàkáǹtì mi ní o, èyí lè ṣe passport mi lè ṣe nǹkan kan. Ẹbọ níròyìn nìyẹn bí àwọn immigration ẹ fún wọn lórúkọ mi, Adéyẹmọ Sunday Adéníyẹ fún wọn, wọ́n sọ pé kò lè ṣe nǹkan kan, pé wanted wà lórí orúkọ ẹ̀.
Ẹ̀yin ò lè díẹ̀ lóòótọ́ o. Bó wàá ní Sunday Igboho ṣe ń àti lọ àti bọ̀, bí bó ní gbogbo ẹ̀ ṣe wá ń kọ́ mọ́tò pẹ̀lú gbogbo àkáǹtì ńláńlá tí ẹ gbẹ́sẹ̀ lé, bó lẹ ti ń rówó ṣèjọba, bó lẹ ti ń rówó?
Mi ò níjọba kankan tí mo ti ju pé oore ọ̀fẹ́ Ọlọ́run àtàwọn àtìlẹ́yìn àwọn ẹ̀kọ́
Tẹ́fí kẹ́gbẹ́jọ mọ̀ ń sọ ohun táwọn ẹgbẹ́ yín.
Ìfẹ́ ni àwọn tó ń tẹ̀lé mi kiri tẹ́wọ̀ yẹn, gbogbo èrò tẹ́wọ̀ yẹn, ìfẹ́ ni, kì í ṣe pé mo ló kankan. Owó wo ni mo ní tí mo fẹ́ fáwọn yẹn? Ẹ wo èrò yẹn, èló ni mo ní tí mo fẹ́ fún wọn? Ìfẹ́ lásán, ìfẹ́ lásán pa nífẹ̀ẹ́ ọmọkùnrin yìí ni, kò sí nǹkan kan bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Èló ni mo ní tí mo fẹ́ fún wọn? Ìfẹ́ ni, ìfẹ́ ni wọ́n fi ń tẹ̀lé mi káàkiri, mi lówó tí mo lè fún wọn.
Ọ̀dà kápẹ́ kápọ́dọ̀ lání ìsìn ọba ní ọ̀dà o, ayọ̀ wanted kú nù ọkọ̀ rẹ̀, gbogbo ń tọ́ ọlọ́ọ̀ fẹ́ ṣe.
Kò lè tó wákàtí kan tí ń fi dé Kwara.
Ọ̀dà bẹ́ẹ̀ bá dé Kwara ọ̀hún, bí ọdún mélòó ni kíjọba ó fún yín tí gbogbo ẹ̀ ó fi kọ́ mọ́tò?
Bàbá, tá a bá dé Kwara, láì tiẹ̀ tí ìdébẹ̀ tí n bá ṣe fídíò pé wọ́n ti yọ ọmọdé ń lọ Kwara báyìí, gbà tó bá fi tó wákàtí bíi 5, ẹ rí Fúlàní tó kunu gbó yẹn. Ẹ ní ọmọ rẹ tó wọ́n sọ pé Fúlàní fèlú lẹ̀, kì í ṣe gbé raga àbà ọdẹ tó lo ogun tó nígbà tó ń dógun ẹ̀yin bàbá ní ó lóun pa kúkúrò ń pa gígùn, ó sì dénú ilé ọmọ máa di mẹ́fà ọ̀tẹ̀ pa parapara bójú tó togun ó tó ti lé asáàrí ti Bàràpá, gbogbo ará Bàràpá ní sàdúrà lẹ́nu.
Nǹkan ju nǹkan lọ.
Sẹ́ríkì Sálù tí mo dẹ̀ lé ń Bàràpá, òun náà lọ́lọ́ jẹ balógun wọn ní Kwara yẹn. Ìgbà tí mo lé ń gbà yẹn, Kwara lọ́lọ́ jókòó sí, tí gbogbo àwọn mínísítà lọ ń kí àwọn èèyàn ńláńlá Nàìjíríà lọ ń kí ní Kwara yẹn tó lọ jókòó síbẹ̀.
Ẹ tí ẹ já gbẹ̀yùn ẹgbẹ́ kan náà, ẹ mọ́ tó já kọwọ́ bọ̀ nǹkan míì kọ́ ẹ ibi.
Ó yẹ kó fàyè gbà ń bẹ̀ rárá, ó yẹ kó sọ pé kọ́mọ̀ dúró ni.
Àwọn
Ọlá pétọ̀ ìlú bẹ̀ náà Fúlàní náà ló ń níbẹ̀.
Àwọn ọmọ ń pa gbogbo eléyùn, èyí tí ẹ já sọ ni pé àwa náà bá ń bẹ̀ jọba o, kí wọ́n yọ wanted kúrò lórí orúkọ yín.
Ẹ ṣé sà, ẹ ṣé sà, mo dúpẹ́, mo dúpẹ́.
Ọlọ́run ó sì bá wa ṣe ká fọkànbalẹ̀ pé bí wanted bá ti kú o, gbogbo nǹkan ọkọ̀ mọ́tò.
Lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ọ̀dà.
Ẹ ṣé sà, mo dúpẹ́ sà.
Àràbà TV, ojú wa tó lé, ojú wa tó kó.